Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Tó Adébíṣẹ́ má ṣe òun ni àwọn ènìyàn ọmọ Yorùbá ń pè ní ọ̀lẹ. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ìlọrin ti gbàbọ̀dé o, àmì Kwara, àwọn fanatic Islamic ní Kwara, wọ́n ti gbàbọ̀dé fún wa o, wọ́n ti gbàbọ̀dé o, tó jẹ́ sí wípé gbogbo wa láti mọ̀ wípé gbogbo villages tó ti empty ní Kwara, Yorùbá ló dominate ibẹ̀ yẹn. Àwa náà dẹ̀ ti wá rí pẹ̀lú ìgbésẹ̀ tẹ́ gbé, ẹ̀yin Fúlàní Emirates, ẹ̀yin Heritage àti Ògo Ìlọrin, tí ẹ rí wọn bó ṣe ń pa wọ́n gbogbo bẹ̀ yẹn, tẹ́ ẹ̀ wúkọ́, tí inú yín dùn, tí governor sọ̀rọ̀, tí wọ́n ó níyẹ ọba ọmọ Yorùbá tí wọ́n ti padà nù. Èyí tó kò sí kábíyèsí kankan tó dẹ̀ ń dúró nu palace mọ́ bẹ́ẹ̀, wọ́n ti fẹsẹ̀ fẹ́, empty ni. Ṣùgbọ́n tí ẹ fẹ́ kí a wá fọwọ́sowọ́pọ̀ láti dáàbò bo àwọn èèyàn wa nílọrin ẹni Kwara, tó jẹ́ wípé ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ gbógun tì wọ́n kí wọ́n lè vacate gbogbo villages, torí pé ẹ sọ wípé ẹ̀rù ń bà yín wípé Yorùbá fẹ́ padà wá gba Ìlọrin lọ́wọ́ yín, ẹ sì fẹ́ lose Ìlọrin. Àwa láṣẹ ní nǹkan wa geographically. Tó bá wá count ẹ̀ mọ́, ṣé North Central náà count ẹ̀ mọ́ sí àbí North East, èké tó bá fi sí sìn, ẹ̀yin lẹ́dẹ̀ máa wá lá ní nǹkan wa. Ní ìgbà tó jẹ́ wípé ibi tí mo fẹ́ kéèyàn ojúlówó ọmọ kan kó o tó ajíire Yorùbá, kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, kò ń ṣe ẹjọ́ wẹ́wẹ́ àbí ariwo lọ̀rọ̀ yìí, ọpọlọ ní gbogbo ẹ̀ dẹ̀ máa wà documented tí gbogbo ayé ń gbọ́ wa, àrọ́mọdé wa bá gbogbo ṣẹlẹ̀ nínú ìwé ìtàn. Nǹkan tó bá mú àwọn sáàdì yìí, lọ́ọ̀yà yìí and the rest of them nílọrin tí wọ́n ṣe kí ni àti tọ́pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ará northerner. Ṣe ti gbàgbé wípé online la wà nígbà tí àwọn northerner grant interview wípé àwọn Fúlàní Ìlọrin ló ránṣẹ́ pé àwọn wípé àwọn ọmọ Yorùbá o, wọ́n ti fẹ́ wá claim Ìlọrin mọ́ wọn lọ́wọ́ lọ́dún náà during the Jonathan? Ìdí nìyẹn gan-an. Àbọ̀ ti gbàgbé bó sọ wípé ìtorí ìyẹn, torí kó má bàa gba Ìlọrin mọ́ wọn lọ́wọ́, mọ́ Fúlàní lọ́wọ́, ni wọ́n ṣe gbé Buhari dìde kó lè jẹ́ kí Ìlọrin kó jẹ́ titi wọn forever. Ṣé ẹ ti gbàgbé? Torí tí mo bá ń parọ́, ẹ máa jẹ́ mi, ẹ máa jẹ́ mi, ẹ má kò wò mí nìkan, ẹ jẹ́ máa rówó yín pọngbápọngbá níbi comment section. Ibi tí mo bá ti parọ́, ẹ sọ pé irọ́ ni. Ibi tó bá ti jó òtẹ́, sọ pé bẹ́ẹ̀ ni. Àbí kò yé wa bẹ́ẹ̀? Àwọn tó lè gbé Buhari dìde láti pé torí ọ̀rọ̀ kan má gba Ìlọrin, ṣáwọn ni wọ́n wá kọ lẹ́tà tó ń gbé Ìgbòho lọ sí court lórí ìyẹn. Mo dánu dúró, ẹ jẹ́ kí àwọn èèyàn mi tó kù kọ́ máa bá wa dá sí i, kájọ máa fọ̀rọ̀ jómi tó rọ̀ ọ̀rọ̀ lọ. Bàmí olórí ẹbí, ẹ̀ka alẹ́, à ń gbọ́ yín. Tẹ́ bá ti sọ̀rọ̀ ẹ̀ ní sọ̀rọ̀ tán, Mr Kilo, kẹ́ bá mi introduce ara yín, ká bẹ̀rẹ̀ ètò, kẹ́ dá sétò sà.
Èyí dára.
Yes sir.
Bàbá Kìlọ̀, kí o ẹkúṣẹ́ mo fi gbogbo lé. Ẹ rí, first of all, ọtí mi fẹ́ tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ pé ẹ rí AbdulRahman AbdulRazaq, àbí ẹ̀yin lẹ́ máa sọ pé ká má máa gbó èkó lórí bí.
Ẹ má bù wọn, ẹ má bù wọn, ètò wa yàtọ̀ gédégbé, àwòkọ́ṣe lètò wa, àwọn intellectual ló ń wò wá sá.
Bẹ́ẹ̀ ni màá kúrẹ́ náà ló jẹ́ àkọ́kọ́ sọ síwájú. Sẹ́rí máa yẹn, number one Fúlàní ló báyé yóò sì. Àkọ́kọ́, government house nílọrin, ó sọ di
Ahmadu Bello àbí Usman Danfodio kòkè.
Yẹn number one. Yẹn ti kọ́kọ́ sọ science gbogbo Ìlọrin pé yes. Then ṣé wàá mọ̀ pé ex soldier ni máa yẹn, ọ̀tẹ́ ẹ̀ bá mọ̀?
Ní Abdullahi governor yẹn.
Ex soldier ní, bẹ́ẹ̀ ni. Mo mà búrò ẹ̀kọ́ tó wà ní sójà jẹ́ pé sójà ni Ramon yẹn náà, sójà ìgbà tó fẹ́ ṣe gómìnà lórí Israel yẹn. Ìkíní yẹn kejì, ṣé rí máa yẹn, ó mọ nǹkan tó ń ṣe. Gbogbo àwọn tó ń wá sí Kwara tó wá ti kidnap, ọ̀rọ̀ ẹ̀ náà fẹ́ dàbí ọ̀rọ̀ Mákindé ni. Ṣe mọ̀ pé wọ́n ní ìtọ́nù tí gbogbo wọn máa ń gbà, yàtọ̀ fún pé tógun bá tí wọ́n bá wá kidnap wọn. Ṣé gbogbo side gbóná yẹn, ó mọ̀ pé resources wà bẹ́ẹ̀ mà. Ó mọ̀ pé resources wà bẹ́ẹ̀. Even though gan lára àwọn councillor Ìfẹ́lódùn, ó máa nígbà tó jẹ́ pé wọ́n jọ ṣiṣẹ́ pọ̀, ìrẹ̀kọ́ wà náà councillor yẹn tó yẹ pé kò lè sọ̀rọ̀ síta, ó dẹ̀ mọ̀ táwọn kidnapper wà. Gbogbo wọn màmá ọmọ inform AbdulRazaq yẹn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbónà.
Ó náwó nú ẹ̀ bí ọ̀rọ̀ Mákindé, 100% ó ní ọwọ́ nú ẹ̀. Ẹ wo tí ò ẹ wo láti jọ́ tí wọ́n ti kidnap ní gbogbo bẹ̀yẹn. Níjọ́ ọ̀lẹ́ dá àwọn ògo lọrin àbí ó fò lọrin tó ń pera wọn, níjọ́ ọ̀lẹ́ gbọ́ tó ti wà sí níbẹ̀. Ìyẹn kínní. Níjọ́ ọ̀lẹ́ rí tí anybody nílọrin tó já àfà tó sọ̀rọ̀ nípa abẹ yàtọ̀ fún mánu Adége, bàbá Adége yẹn. Bàbá Lágége yẹn kò sọ̀rọ̀ dípò náà bọ̀ tó máa ń sọ pé ibi tí mùsùlùmí bá pọ̀ sí ìlò kì í sẹ́tù. Ẹ máa rí gbogbo máa lọ àtáàkì máa yẹn tó kó sóòótọ́ ọ̀rọ̀. Máa yẹn náà wà náà tó sọ pé Ìlọrin ń ṣe ilẹ̀ Yorùbá o. Àkànfì yẹn àfi yìn pé ó sọ̀rọ̀ tó dáa pé ibi tí mùsùlùmí bá ti pọ̀ sí jù, ibẹ̀ ò kí ń sẹ́tù. Gbogbo anything, gbogbo wọn gbà tó ń gbìyàn ìmọ̀ọ́mù US àbí ìmọ̀ọ́mù ọ̀sẹ̀ ọwọ́ rẹ̀ ṣàtúnpẹ̀ rẹ̀ kò ṣe jáde kó lóun fẹ́ gbà nábà lọ sí port. Ẹwọn ará ẹni tó fẹ́ gbà wọ́n lẹ̀ wọ́n á ló fẹ́ ẹ lọ sọ̀rọ̀ ẹ̀ kóòtù.
Because wọ́n fẹ́ kí àwọn Fúlàní kan take over àwọn villages yẹn, nǹkan tó ń fẹ́ nìyẹn.
Ẹ sọ pé gbogbo villages náà ti léèyàn kó yẹn, màmá, àwọn Fúlàní yẹn náà fẹ́ kó lọ.
Àwọn náà fẹ́ máa gbé bẹ̀. Tán bá dẹ̀ ti ń gbé bẹ̀, àwọn náà máa máa jọba abẹ̀, wọn ò ní máa jẹ ọba ń bẹ̀. Emir lókù tó máa máa ń jẹ títí tí tán fi máa máa sún wá sísàlẹ̀.
Èyí náà ṣe jẹ́ mọ̀ pé ìlú kan wà tó ń pè ní side kan, side àpọ̀jù ọmọ Fúlàní ìtalẹ̀ fún Yorùbá ń bẹ̀.
Ibi tọ́rọ̀ situation ilẹ̀ Yorùbá dé dúró nìyẹn bàbá.
Fúlàní wọ́n ní community tó ń talẹ̀ fún Yorùbá láti kọ́lé. Tó ń kọ́lé sí Fúlàní. Mo ní à ìgbà tí mo gbọ́, tí mo tún wádìí, mo tún rẹ́ni tó ra lẹ́fẹ̀ẹ́ tó sọ fún mi pé ọwọ́ Fúlàní náà ti rà á. Yorùbá ra lẹ̀ lọ́wọ́ Fúlàní àsáùnà.
Ó ní fídíò yìí tí mo fẹ́ play fún wa tí mo fẹ́ kí ẹ gbọ́. Ṣé ti round up, bàbá mi olórí ẹbí?
Gbogbo Ìlọrin yẹn, kí gbogbo ògbónà kan jára wọn kan tètè mọ̀ sí pé ìjà wà lọ́jọ́ iwájú. Gbogbo wọn kó kó nílọrin, kó kó lọ tó padà ní ọjọ́ iwájú, ìjà wà lẹ̀.
Ẹ ṣé.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ok, ẹ jẹ́ ká gbọ́ conversation.
Ó sà.
Ẹ̀rọ bàbá.
Níjọ́ orí tèmi àti sọ̀rọ̀ tẹ́lẹ̀ wà nílọrin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni tẹ́ bá ti padà wá, ẹni ṣe kí ni?
Mo ní màá dé àdọ̀ yìí pé màá dọ́dọ̀ yìí.
Ìgbòho àti Lábíbù náà sọ̀rọ̀ o, Lábíbù Lágbàjì.
Síwájú wa.
Ẹni nínú yìí dùn sí sẹ́ni yẹn sọ pé ẹni ká mọ̀ wá ní sọ́ àtàkì.
Mi ò tẹ́ ẹ̀ mọ́ tí ń sọ gan, kò tẹ́ ẹ̀ yé mi, ó dẹ̀ kó kọ́ mi sí, ó dẹ̀ tún sáyé.
Ó fà lọ nínú ní kíkú wọn wá ẹni kàmọ́ láàfà wọn ló sọ bẹ́ẹ̀ pé mọ̀ wá. Ó bára ẹ̀dá sọ̀rọ̀ jèrè. Lọ́ọ̀yà lẹni tó jáde, ó lóun ní US máa gbé pẹ̀rẹ̀. Wọ́n ti bẹ́ẹ̀ kẹ́ ti attack ẹ̀. Wọ́n ti bẹ́ẹ̀ ti attack ẹ̀ pé kò ní right. Wọ́n ti bẹ́ẹ̀ ti ṣe bẹ́ẹ̀ kẹ́sà ní fídíò kẹ́tẹ́ ti attack ẹ̀.
Ẹ mo ní
Ẹ̀dá tó fẹ́ tẹ́lẹ̀ sọ́dọ̀ tẹ́lẹ̀ sọ pé ọmọ wà wà o.
ẹ jẹ́ máa wo Fídíò tẹ sọ pé mo ṣe yẹn, mi ò tí ò tẹ tí lọ́kọ̀ sùn rárá tèmi ti sọ. Níjọ́ tẹ tèmi ń ni mo ti sọ̀rọ̀ yẹn bí à nǹkan náà ṣe fún wa yìí pé oore ni o. Ẹ̀yin èèyàn, ẹ má mi sọ ti Sunday Igboho pé mo kí ṣe yẹn burúkú o. Mo tún ṣàlàyé fún gbáyé.
Wọ́n lè ti wá sọ yìí pé wọ́n lè sọ
Mi ò tẹ́ tí ọ̀rọ̀ kóòtù nǹkan ò tẹ̀tí délẹ́jọ́ yẹn. Níjọ́ tẹ wá gẹ́gẹ́ ẹjọ́ kejì wọn ni mo ṣe láìpẹ́ yẹn Ni mo sọ yẹn.
sọ yẹn. Gbogbo àwọn ará àwọn Kwara yẹn, wọ́n ti jáde gan tó ń bínú gan pé bó ṣe gbọ́ àwọn báyìí gan bínú gan ni o. Wọ́n tó lè sọ pé ẹ wọ́n fẹ́ sàwọn lórí ẹ wá ní kọ́mọ̀ wá mọ́. Ẹ ti dé ló ti ń gbogbo àwọn security gbogbo nílùú fáwọn tọ́ka àwọn ẹ̀ ti ń balẹ̀.
So Àfa yìí ni mo wá.
Àwọn yàrá gbogbo ẹ̀ tẹ̀ tó kọ́ra wọn jáde. Àwọn làfà yẹn gan.
Ebi ò mọ, ó dàbí mọ́mù kan àbá yẹn ń dákọ̀ mi, but nǹkan tó ṣe fún mi yìí, ó bà mí nínú jẹ́ gan o. Ó bà mí nínú jẹ́ gidigidi gan ni o. Kí lẹ́nu sà? Ẹ ó dàbí lára àwọn àfa ọ̀nà ọ̀dọ̀ wa gómìnà yẹn náà ni, but ojú wọn ń jọ ẹni tí mo mọ̀.
Sẹ́ndì ẹ̀ máa sẹ́ndì sáwọn yẹn tó máa ń gómìnà pé kí wọ́n bá sọ̀rọ̀ náà gbogbo ẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹbí mo dárúkọ yín, mo ní àfa làbí ká ní wọ́n bẹ́ ń lé ni mo dárúkọ yín ní àbọ̀dẹ náà.
Má tẹ̀lé yín.
Wọ́n lè fún wa ní full support, wọ́n tẹ́ bá wà ní mo lè má tẹ̀lé wa ni. Sẹ́ndì kí n sẹ́ndì sáwọn yẹn wọ́n ní.
Lábíbù Lágbàjì àti Chief Ìgbòho ni wọ́n ń sọ̀rọ̀ yẹn. Labib ló ń sọ wípé òun ò sí lára àwọn àáfàá tó ń attack Ìgbòho lórí ọ̀rọ̀ Kwara, kó má wá Kwara àbí kó wá sí Kwara. Mi mọ̀ bóyá àlàyé yẹn yé gbogbo wa. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín lẹ́ẹ̀kan sí.
Ó sà.
Ẹ̀rọ bàbá.
Níjọ́ ní tèmi àti sọ̀rọ̀ tẹ́lẹ̀ wà nílọrin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni tẹ́ bá ti padà wá, ẹni ṣe kí ni?
Mo ní màá dé àdọ̀ yìí pé màá dọ́dọ̀ yìí.
Èmi àti àjọ sọ̀rọ̀ Ìsọ̀kẹ́ náà mi dùn sí wájẹ wá.
Ẹ nínú yín dùn sí sẹ́ni yẹn sọ pé ní ká mọ̀ wá ní sọ àtàkì.
Mi ò tẹ́ ẹ̀ mọ́ tí ń sọ gan, kò tẹ́ ẹ̀ yé mi, ó dẹ̀ fọkàn mi sí, ó dẹ̀ tún sáyé.
Ó fà lọ nínú ní kíkú ọmọ wá ní kẹmọ́ náà fà wọ́n lọ sọ bẹ́ẹ̀ pé mọ́ wá.
Ẹ má jẹ́ àparọ́ nǹkan tí ò bá sí o, ká má kàn máa dá wàhálà alẹ́ jẹ́ àwọ̀ rẹ̀ kọ́ rẹ̀.
Wọ́n tẹ̀lé bẹ́ẹ̀ kẹ́ ti àtàkì, wọ́n bẹ́ẹ̀ ti àtàkì pé kò ní right. Wọ́n bẹ́ẹ̀ ti ṣe bẹ́ẹ̀ kẹ́ sẹ́ni fídíò kẹ́ ti àtàkì.
Ẹ mo ní
Nígbà tó ẹ tẹ́lẹ̀ sọ́dọ̀ àti ọmọ wà wá o.
Ẹ jẹ́ máa wo Fídíò tẹ sọ pé mo ṣe yẹn, mi ò tí mo tiẹ̀ tí lọ kóòtù rárá tẹ́mi ti sọ. Njọ́ tẹ kèmí mu ni mo ti sọ yẹn bí i nǹkan náà ṣe fún wa yìí pé oore ni o. Ẹ̀yin èèyàn, ẹ má mi sọ ti sí Sunday Igboho pé mo kì í ṣe èèyàn burúkú o. Mo tún ṣàlàyé fún gbáyé.
Wọ́n lè ti wá sọ yìí pé wọ́n lè sọ
Mi ò tiẹ̀ tí ọ̀rọ̀ kóòtù nǹkan ò tẹ̀tí délẹ́jọ́ yẹn. Njọ́ tẹ wá gàgà ẹjọ́ kejì wọn ni mo ṣe láìpẹ́ yẹn Ni mo sọ yẹn.
sọ yẹn. Gbogbo àwọn ará àwọn Kwara yẹn, wọ́n ti jáde kan tó ń bínú gan pé bó ṣe bá wọn bá yẹn kẹ́ bínú gan ni o. Wọ́n tó lè sọ pé ẹ wọ́n fẹ́ sàwọn lórí ẹ wá ní kọ́mọ̀ wá mọ́. Ẹ tó ti dé ló ti ń gbogbo àwọn security gbogbo lóru fáwọn tọ́ka àwọn ẹ̀ ti ń balẹ̀.
So Àfa yìí ni mo wá.
Àwọn yàrá kó kẹ̀tẹ̀ tó bá wọn jáde. Àwọn làfà yẹn gan.
Ebi wọn mọ ó dàbí mọ́mú kan àbá yẹn ń dákọ̀ mi, but nǹkan tó ṣe fún mi yìí, ó bà mí nínú jẹ́ gan o. Ó bà mí nínú jẹ́ gidigidi gan ni o. Kí lẹ́nu sà? Ẹ ó dàbí lára àwọn àfa ọ̀nà ọ̀dọ̀ wa gómìnà yẹn náà ni, but ojú wọn ń jọ ẹni tí mo mọ̀.
Ṣé rí ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ awọ́ rẹ̀ kọ́ rẹ̀ o. Ẹ hold on. Hello daddy, ṣé fẹ́ bá wa dá sétò ni àbí ká sọ̀rọ̀? Ok, mo rò pé bóyá a fẹ́ sọ̀rọ̀ ni, kí n má lọ déédéé gbé yín sí speaker. À ń gbọ́ yín sà. À ń gbọ́ yín.
Ẹ kú ètò náà, yèyé.
Yes sir, ètò nìyẹn.
Ọlọ́run tó ń gbọ́ àdúrà wa kò ní padà lẹ́yìn wa.
Àmín Jésù.
Ọlọ́run ò ní padà lẹ́yìn wa.
Àmín.
Gbogbo àwọn ọ̀dàlẹ̀ lójú tí bójú ṣe ń tì wọ́n délẹ̀délẹ̀.
Àmín.
Ojú á tì wọ́n délẹ̀.
Àmín Jésù.
Ẹ rí ẹ bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí. In fact, mo reply olóyè tí mo gbọ́, inú mi dùn gan pẹ̀lú akitiyan tẹ́ ẹ ṣe. Ọlọ́run ò ní pín nípa iwájú iwájú lẹ́ẹ̀mọ̀ lọ.
Àmín.
So tóyìn dà tí pé gbogbo agbára gbogbo pátẹ́ǹsà ó ní effect lórí ẹ̀ and bọ́dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. Bí aṣíwájú ṣe ń ṣe yẹn lẹ́sẹ̀ ń ṣe.
Yes, sir.
Ẹ̀ sì ní dèrò ẹ̀yìn.
Àmín Jésù.
Lórí gbogbo bí a ṣe wá ń sọ lọ, ẹ wo àwọn Kwara tí wọ́n pariwo pé wọ́n wá gbà wọ́n lọ, wọ́n gbà wọ́n lọ ní ìsìn. Ṣebí àná ni wọ́n tó lọ ní wọ́n wọ àárín Kwara, àárín Kwara gangan ni wọ́n ti gbé àwọn mọ̀mọ́ yẹn o. Ní wọ́n ti gbé àwọn ọmọ.
Ibẹ̀ náà ti gbé wọn.
Àárín Kwara gangan ni.
Àdẹ̀rí àwọn heritage báyìí kan ti lọ bá wọn bẹ̀, kan ti dìde sí wọn.
Bàbá ẹlẹ́nu jọ̀wọ́ lọ bí ọwọ́ gbálẹ̀ yẹn.
Daddy.
Kò lè jáde ní ìsìn o, kò lè lọ fi suit ẹ̀ kó fi lọ gba àwọn ọmọ mẹ́ta, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó lọ́lẹ̀ o, àbí? Kò ṣe fi suit ẹ̀, àwọn heritage ò ṣe kóra wọn jáde kí wọ́n sọ pé àwọn lọ, àwọn wọnú igbó lọ tẹ̀lé àwọn bandits. Àwọn èèyàn lásìkò èkejì ajá.
Ẹ ṣe sir.
Ìkejì, ẹ wò bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ wípé ó yẹ kí olóyè mú kó checkmate àwọn tó ń tẹ̀lé. Ẹ wo Èkó tó lọ yẹn, ẹ wo máa yẹ wo bó ṣe ń sọ̀rọ̀.
Wàláyé, ah, inú mi ti dùn jù.
Ẹ gbé ọ̀rọ̀ ẹ rí i pé máa yẹn is highly enlightened.
I'm telling you, ẹ wo structure. Ṣé rí bóyá address àwọn ìrù ẹkún warrior? Ẹ rí pé everybody wà at alert. Wọn kó sí lẹ́nu gbogbo àlàyé tó fẹ́ ṣe, ó ṣe ó pé pérépéré, everybody ó sing.
Bẹ́ẹ̀ tí a mọ̀ pé máa yẹn kò sínú yèyé dára family o. Ẹ wọ̀rọ̀ tẹ́ sọ, ẹ wò nǹkan ló sọ. Ṣé a mọ̀ pé wọ́n lọ́rọ̀ ẹnìkan òun ni irọ́? Ó ti mọ nǹkan tí Gani Adams tó fẹ́ achieve pẹ̀lú attack tó ń fún Ìgbòho, tó ń fún rẹ̀. Ó ti mọ nǹkan tó fẹ́ achieve, and that is the best suggestion, the best solution to the problem.
Ẹ mú Ẹ ṣe.
The best solution ni máa yẹn sọ yẹn wípé tí wọ́n bá tọ́ bá bí ọmọ Gani Adams tó bá fà wọ́n lásọ, kí wọ́n má bàjá, kí wọ́n kàn lọ report ẹ̀ ní.
Ṣé mo gbà tí mo ti ń pariwo kíní yẹn pé irọ́, ẹ má dá lóhùn, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ni ó fẹ́ kí ìjà ṣẹlẹ̀ bíi ti gba Fáṣẹ̀hùn.
Òun náà mi sọ wípé ọ̀rọ̀ ẹnìkan ni rọ́. Ẹ wá kò tọrọ yẹn já sí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó,
Ṣé ẹ̀rí bó ṣe rí báyìí?
Ìgbà tí mò ń sọ, lọ́pọ̀lọpọ̀ sọ ẹ ò ṣe pé gbó ṣe ṣe kíní kan, ọ̀rọ̀ kì í yé yín. Anytime tí kì í ṣe gbogbo ìgbà lèmi mo máa bọ́ síta tí máa bóyín kẹ. Àwọn ìgbà tó bá yẹ ká serious, ẹ jẹ́ ká serious. Ìgbà tá a bá fẹ́ ṣeré, ẹ jẹ́ ká ṣeré. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ má máa take gbogbo nǹkan personal, mi like ẹ.
Ẹ wo ọ̀rọ̀ Gani, ó wá di ọ̀rọ̀ ẹnìkan tó ń lọ, tó wá ní ẹjọ́ mo lẹ́gbọ̀n pàdé àwọn wèrè mẹ́fà sóun tó ń dá lọ ní wèrè yẹn àbẹ́yàn mẹ́fà.
Ó.
Ẹ gẹ́tì tí mo sọ.
Ó yé mi.
Ẹnìkan ń dá lọ, ó wá pàdé èyí nìkan lọ́nà, ó ní ẹjọ́ ìjẹ́ bá ń pàdé àwọn wèrè, ẹ bóun pàdé àwọn wèrè mẹ́fà kan tó ń lọ. Ṣé ẹni tó ń dá lọ ní wèrè ní àbáwọn èèyàn mẹ́fà?
Ọ̀rọ̀ ńlá rèé o.
Ẹ tí gẹ́tẹ̀.
Ó yé mi o.
Ọ̀rọ̀ rẹ̀ ní ìsìn is acting on isolation. Ó ń dá act ní báyìí, gbogbo àwọn èèyàn ti padà lẹ́yìn ẹ̀. And mo like nǹkan kan tí CSI ṣe nígbà tó dẹ́kọ̀ọ́ yẹn. Ó dàpọ̀, ó ní òun kì í, ó lóun kí àwọn fashion Fáṣẹ̀hùn, òun kí àwọn tífẹ́jú Fáṣẹ̀hùn, òun sá, òun kí àwọn New Era, òun kí àwọn Àgbẹ̀kọ̀yà. Ó ní àwọn tí wọ́n tó wá jẹ́ ọ̀tọ̀ náà, òun tó kí wọn.
Kò jù bẹ́ẹ̀ lọ, torí Ìgbòho bá nìkan ṣọ̀tá, kò bẹ́ẹ̀ nìkan bínú, iṣẹ́ oríran ló ń ṣe. Ilé ayé ìdè èrè ojú ọ̀run tẹ́ yẹ fò láì fapá gúnra wọn. À ń gbọ́ yín sà.
Ó tó wá sọ nǹkan kan, ó ní ẹbí òun dúpẹ́ lọ́wọ́ Aláàfin. Ọ̀rọ̀ burúkú ni fún Gani pé Aláàfin fún un ní ₦1 million kó òun fi oúnjẹ fún àwọn ọmọ tó ń tẹ̀lé òun lẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ta gbòǹgbò gidi gan?
Ó lágbára, daddy. Ọdẹ ọ̀rọ̀ pèsè jẹ́ ọdẹ hùn.
Ọ̀rọ̀ yẹn pèsè jẹ.
Ọdẹ hùn.
Bad ṣe rí mo dẹ̀ láì ẹ wo igbó nǹkan tí CSI ṣe yìí, ó ní many many meaningful impacts. Ẹ wo àwọn student ibi tí tí CSI lọ, ẹ wo bí wọ́n ṣe gbé àwọn yẹn tí ẹ gbé kọ́rò ni wọn ò fẹ́ kọ́ fẹsẹ̀ kalẹ̀. Ẹ gẹ́tẹ̀, ṣé yóò wá dìgbà election sáwọn yẹn ni ò ní dìbò? Ẹ dákun.
Ẹ ṣeun. Ṣe rí inú tèmi tiẹ̀ ń dùn wípé gbogbo nǹkan tó fara bò níkọ̀kọ̀ táàrí tó ń fara jẹ wá níyà ní gbangba, àṣírí ẹ̀ ló ń tú yẹn. Ẹ jẹ́ ká máa dé, ẹ máa sọ̀rọ̀ yín.
Àní ẹnìkan lára àwọn ọmọ OPC Gani ló ní $120,000 tó gbà mọ́ lóko sí.
$120,000, that is a lot of money.
Yes.
Láti Europe, àwọn OPU nìyẹn o.
Tó gbà lọ́wọ́ àwọn OPU lábúrọ̀dù náà ni.
OPU.
Ó ní bolókù sí. Ẹ gẹ́tẹ̀, ṣé bí Gani Adams ní ẹ kó fún? Ẹ gẹ́tẹ̀ ọ̀rọ̀ mi ni. Gani Adams ní ẹ kó fún. Ó ní bolókù sí. Ó wá níbẹ̀ gbogbo contract tí wọ́n gbà lọ́wọ́ Jonathan, ṣé ló kọ́ OPC lọ́gbà? Ṣé ẹ mọ̀ bá ṣe ní ńlá nìyẹn?
Èyí ó ga.
Pé ṣé ló kọ́ OPC ló fi gba contract ọ̀dọ̀
Jonathan.
Jonathan. Ẹ̀dígẹ̀dẹ̀ ẹ̀gbọ́n yẹn tó wá ìwà rẹ̀ sí pé wá àwọn tó ní kàn lọ pàǹgbà báyìí, tó ní kàn lọ pàǹgbà báyìí, ọmọ yìí àwọn tó ń jẹ́ pọ́ tẹ̀mí bọ́ tọwọ́ tẹ̀mí wọn tọwọ́ ẹ̀ bọ́. Ẹ̀dígẹ̀dẹ̀ tó ń sọ, ṣé ẹ mọ̀ pé òun ló pe Ìgbòho ní Ayákìlá? Ṣé wàá mọ̀ pé ìṣe pé nǹkan tó ń ṣe pamọ́, àṣírí rẹ̀ wá.
Àṣírí wá ń tú síta. Wọ́n ní ẹni tọ́lọ́run yọ́nú sí ká má bínú sí. Bẹ́ẹ̀ni.
Ẹni
Mo ní ẹni tọ́lọ́run yọ́nú sí ká má bínú sí.
Ẹni tí Ọlọ́run yọ́nú sí, Ọlọ́run ní jẹ́mi àti yín bínú sí.
Àmì àṣẹ, daddy mi, ẹ pẹ́ fún mi.
Ẹni tí Ọlọ́run bínú sí, Ọlọ́run sì ní já yọ́nú sí.
Àmì o Jésù.
Ẹ ti ẹ̀dẹ̀ tẹ́rí àwọn kan wà tó yẹ pé tí wọ́n bá ń bá yẹn jà, kọ́kọ́ wo ara rẹ̀. Gbogbo àwọn tó ń ṣépè yẹn, Yorùbá bọ̀ ní àrí iṣẹ́ tó bá ṣẹ́gi.
Orí ara ẹ̀ ló fi ń gbé. Èwo tí ẹ̀ wá lèpè tí gbogbo wọn máa ń ṣẹ́ online? Kí ló fa èpè ẹ̀yin ọmọ OPC? Ṣé ọ̀rọ̀ èpè náà bá yín ṣe ni là ń bá yín sọ ni? Ẹ̀yin ò kí lè sọ̀rọ̀ láì ṣépè ni.
Ẹ máa gbọ́, ṣé ẹ mọ̀ pé ẹnìkan tó àṣírí wọn? Ṣé ẹ mọ̀ pé ẹnìkan tó àṣírí OPC? Ó ní ìgbà táwọn bẹ̀rẹ̀ OPC, àwọn máa lọ gba agbára lọ́wọ́ àwọn Àgbẹ̀kọ̀yà.
Àwọn máa ń lọ gba oògùn lọ́wọ́ àwọn Àgbẹ̀kọ̀yà, meaning that wọn ò ní oògùn tiwọn gẹ́gẹ́.
Oh.
Yes.
Wọ́n ń dá oògùn jọ fún wọn.
Pé àà, ẹ máa gbọ́, nínú lédè ní Ìbàdàn yìí, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ OPC yẹn, every Sunday ni wọ́n máa lọ sínú school kan tí wọ́n máa lọ dá oògùn jọ fúnra wọn.
Bàbá oníkàwé
Kì í ṣe pé bóyá wọn ló.
Kí lẹ wí?
Bàbá Bóra Ọmọ tó sọ yẹn.
Ẹni?
Bàbá oníkàwé white.
Yóò dá fún yín, yóò dá fún yín, my brother, my brother, yóò dá fún yín pé àwọn máa lọ dọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà tá a máa lọ gba agbára. Ẹ̀dẹ̀ sọ pé ẹ lóògùn yẹn tí kẹ́sì tí mo sọ. You see, tí nǹkan téèyàn bá ń ṣe, kéèyàn máa wò. Ìwọ tó wò pàkó ń pàkó, ẹni ẹlẹ́ni ló wo ẹni ẹlẹ́ni wo tiẹ̀ náà lẹ́yìn. Ajínigbẹ́sẹ̀ sì ní ó máa ń gbẹni lágbára Ọlọ́run. Bí Gani ṣe ń gbẹ yóò gbẹ tán ni, torí kò mí wẹ̀ fún ọmọ Yorùbá kan, fún ọmọ Yorùbá kankan, bí àpò tí ó ṣe kún.
Ṣé Gani ń gbẹ ni?
Ẹni?
Ṣé Gani ń gbẹ ni?
Ṣé ẹ mọ̀, ṣé ẹ rí, kò dìgbà téèyàn bá máa ṣe é physically.
Ó ti gbẹ. Stress ni wọn jẹ́ kí Gani ó fẹ̀dọ̀ lórí òróòro. Ah!
Ẹ máa gbọ́ mà, Gani yóò fi ẹ̀dọ̀ lórí òróǹro. Ẹ máa gbọ́ mà, Gani yóò fẹ̀dọ̀ lórí òróǹro. Tí èèyàn bá rí i pé àwọn tó ń tẹ̀lé òun akọ́lọ́ àsòun.
Adédèjì Victoria, God bless you, ma. Ẹ ṣe, ẹ bá mi round ẹ up torí àwọn èèyàn tó fẹ́ dá sétò, ká move on.
Ó ti yé mi, ó ti yé mi. So it is well. Ẹ máa bí tó bọ̀.
Ok, ẹ ṣé gan ni sà. Tó ẹ̀yin tèmi lórí TikTok, mo kíwa kíwa kíwa, wo kíwa o.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò.
001.
Ẹ bá mi.
And one, another one is a counterfeit.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lẹ wí.
Èyí dára, ọmọlúàbí family.
Wọ́n ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Wọ́n ní fẹ́ lómi ṣe wá.
Ẹ Yèyé Dára, àwọn tí Yèyé Dára Ọmọlúàbí family media committee nìyẹn wá bí.
Na so, bẹ́ẹ̀ ni àwa ní wọ́n ní fẹ́ lómi ṣe wá.
God bless you. Àgbọ̀nyin, ó yẹ dá sọ̀rọ̀ kẹ́tọ́ dé ibi tí mo fẹ́ kẹ́ dá sí lélẹ̀. Nínú àwọn àlàyé tí lọ́ọ̀yà yẹn sọ, ó ní divisionist ní Chief Ìgbòho, àwọn òde fẹ́yàn tó máa divide Kwara. Ẹjọ́ lákọ̀ọ́kọ́, ṣé Kwara ò ti wà divided tòró ti empty báyìí? Ìyẹn point one. Point two tó tún make measure tí mo fẹ́ kẹ́ bá mi dá sí, ó nítorí pé wọ́n ti mọ Ìgbòho láti ìgbà ọ̀rọ̀ Yorùbá Nation. Ìdí ni wípé ṣé reset àwọn ọmọ Fúlàní fanatic Islamic yìí ẹ ní ìgbà Yorùbá Nation, àwọn ni wọ́n lọ ń parọ́ fún gbogbo àwọn mùsùlùmí gbogbo ilẹ̀ kóòtù, tí wọ́n yí wọn lọ ní brain wípé kí wọ́n má support wa. Wọ́n nítorí wọ́n sọ wípé tá a bá ti gba orílẹ̀-èdè Yorùbá, ẹbọ nìkan la máa máa ṣe ń bẹ̀, gbogbo àwọn Islam a máa parẹ́ ní nǹkan kan igbá kan àwo kan. Irọ́ tán lọ pa fún wọn nìyẹn. Tó bá nírọ́ ni mò ń pa, lẹ́nu ọjọ́ 3 ìwà rí wípé Gumi Mufti Ìwó ó ṣe fídíò ńgbà tó lóun advice Ìrù Ẹkùn pé òkè òun ò ní anything against ẹ. Ẹ yo ìgbà yẹn, ìgbà tó ló sọ pé kinní kan, àwọn dẹ̀ ti gbóòótọ́ sí wọn ní kò sọ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, kò sí wàhálà. Mo fẹ́ kí gbogbo yín mọ̀ wípé ìjà owú, owú jíjẹ, owó òwò, òun ni Gumi Mufti Ìwó ń bá Ìgbòho jà. Ó kàn fi lọ mọ́ ẹ̀sìn ni. Bóyá ẹ mọ̀ wípé Gumi Ìwó Mufti òun náà ní security group organization tó ní ní ìgbà ayé, excuse me, ní ìgbà ayé bàbá yìí, Arẹ́gbẹ́, bàbá Fusat, wọ́n gbé contract ńlá lé lọ́wọ́ nípa security Ọ̀ṣun State. He made bastard money. So tẹ́ ẹ bá rí tó bá ń condemn Ìrù Ẹkùn, kì í ṣe nítorí ẹ̀sìn àbí nítorí anything, nítorí orogún òwò tán jọ ń ṣe ni. Ó kàn fún wá nǹkan tó máa fi lọ mọ́ tí ẹ̀yin tó kù tó fi máa gain yín sí ọ̀dọ̀ ẹ̀, tẹ́ ẹ máa rò pé bí àwọn your behalf òun ló fi ń jà, ó ń defend ẹ̀sìn, ó ń defend. No, he's defending himself. Ìgbòho security ò dẹ̀ wá gbàjẹ́ lẹ́nu anybody, torí ojú ọ̀run yìí ó tó yẹ fò láì fapá gúnra wọn. Ìyẹn point two. Point three, ó ní ẹ wọ́n dẹ̀ ti gbọ́ wípé Ìgbòho as a divisionist, wọ́n ti sọ ńgbà yẹn wípé wọ́n bọ̀ wá gba Ìlọrin mọ́ wọn lọ́wọ́. Tó bá dẹ̀ ti gba Ìlọrin, ẹ wá lé emir tó wà ńbẹ̀, wọn ò ní máa jẹ́ emir mọ́, ọba ni wọ́n mọ̀ jẹ. Bàbá mi 20, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí àárín yẹn.
Kí mẹ́ta yẹn, èyí tẹ́ bá lè bá mi rí yànnàná sí, ẹ bá mi yànnàná ẹ̀ kí a tó play next video. Ẹ ṣé.
Ẹ ṣeun. Èmi jẹ́ ìkan nínú committee, media committee èyí dára Ọmọlúàbí family 001 Akéde 1.
Bá mi respect sir.
Gẹ́gẹ́ bí bàbá tó pera ẹ̀ ní lọ́ọ̀yà, àwáwí ni nǹkan tẹ̀mí lérò kó ń sọ ìyẹn ní, because èèyàn tó dé, wọ́n expect ẹ̀ ni, wọ́n expect nǹkan tó bá now. Ṣénú wo lẹ̀nà ń gbé ni nígbà tí odidi ìlú bíi méjì bíi mẹ́ta tó dahoro torí pé ẹ̀yin jẹ́ family?
More than 30 villages ló ti dahoro.
Because Fúlàní ni. Tẹ́ bá tiẹ̀ ń gbọ́rọ̀ ẹnu ẹ̀, ti mọ̀ pé Fúlàní ni, Fúlàní ni ení. Then governor Kwara pẹ̀lú emir, tẹ̀gbọ́n-tàbúrò náà wọn méjèèjì, their cousin, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n.
Tó já sí wípé wọ́n jọ mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Yes, but ẹ wá wò ó, nídìí ó Kwara general, Ìlọrin nìkan ni àwọn idiot yìí wà. Gbogbo local government tó kù, like 17 local government or 16, Yorùbá ló ní. Now tí a wá fẹ́ jẹ́ kó máa pa Yorùbá ni, nígbà téèyàn débì kan tó gbà tọwọ́ tẹsẹ̀, tẹ wá ń sọ ń kọ́ pé kó má wà mọ́ pé ẹ̀yin body ta ló fi ń ṣe body? Ok, ẹ̀yin tẹ jẹ́ Emirate, ṣe báwọn kan náà lọ kó ní wa igi mú yín sìn ńbò náà wà? Ṣé wò lẹ̀ náà ń gbé ni àbírú ẹ̀yàwó leléyìí náà? Ó tún wá mẹ́nu lé, ó tún wá ń sọ ń kọ́ pé.
Ẹ̀yin olólùfẹ́ dára, ẹ bá mi tẹ love o, ẹ comment o, support my show. Thank you for doing so.
CSI ò sọ̀rọ̀, kò tiẹ̀ wọ́n tiẹ̀ mẹ́nu lé ń pé ẹ afẹ́ change ọba, kí ló kàn án? Nǹkan tó ń wá ní ń kọ́ pé kí ọmọ ìyá àwọn kan nísinmi, kan sùn, kẹ́mi wọn balẹ̀. Ara nǹkan tó ń ṣe náà nìyẹn. Kò sí nǹkan, gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, èmi ò rí kankan mú dání ń bẹ̀ nǹkan pé CSI sọ. Bọ̀dọ̀ àwọn kan náà mo wá ń gbọ́ wọ́n ní ẹ tọ́ọ̀ bá fẹ́ jẹ́ kán wá kán fi wọ́n lẹ̀, CSI ò ní lè fi wọ́n lẹ̀ because kò dáa. Àwọn èèyàn yìí, wọ́n ti fi hàn gédégbé gédégbé nǹkan pé wọ́n ṣe ń ṣe wọ́n yẹn, ó tẹ́ àwọn lọ́rùn torí pé wọ́n rìn sí sàkání wọn Yorùbá
Mami Comfort.
So that is just it.
Ṣe sà.
Kò sí nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀.
Okay. Mr. Kilo, kí n tó padà wá sọ́dọ̀ yín, ẹ jẹ́ kí a play fídíò yìí.
Aago 11 wọn ká wọn mọ́lé, wọ́n bá jálẹ̀kùn. Ọmọ mi àgbà wọn kọ́ gbé, wọ́n ti sọ lẹ́sẹ̀ àtẹ̀yìn ọwọ́ sẹ́yìn, wọ́n ti lù rédèrèdè. Wọ́n bá wọ yàrá kejì, yàrá tèmi náà, wọ́n bá kó gba ọmọ jáde, àwọn ọmọ mẹ́ta, wọ́n bá kó wa síta, wọ́n lù lù lù, wọ́n lù wá. Tá a lówó lọ́wọ́, aláàlówó lọ́wọ́, owó tó wà lọ́wọ́ wa wọ́n ti gbà, ikú ti gbà, kò sí mi mọ́. A bá ń bẹ̀ wọ́n, wọ́n bá àtẹ̀mí gan ni wọ́n kó lọ. N kò di pé nsubú tán fipá gbé mi dìde tán nà mí mọ́lẹ̀, tí bá tó súró dìde sí ń lọ tí mo tún dànù. Àti àwọn fẹ́ kan òkè odò kan, wọ́n á ní kí n jòkó, báwọn míì ti ń bọ̀ lẹ́yìn lára wọn. Wọ́n ṣe tún dìde sí mi nù pé kí ni ìjókòó mi tó ń sọ láwùsá, gbogbo èdè burúkú tàti ẹ̀gbọ́n wọ́n ṣe ń sọ lóríṣiríṣi lọ́ bá tún fipá gbé mi dìde. Bí ìṣe ń lọ báyìí tí mo tún rí lulẹ̀, ìkànnì wọn á dá ìpinnu ọ̀dà náà kan Fèmí lẹ̀kẹ́ padà sẹ́yìn. Àmọ́ gbogbo àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo wọn ti kó lọ. Ẹ dákun tó lọ, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ dákun tó lọ náà. Ọba Ìlọrin, dókítà Abdulrahman, dákun tó lọ náà, ẹ ṣàánú mi o. Mo ní bàbá mọ́, èmi nìkan náà ló kù tí mo gbọ́ wọn. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ní ṣòfò ọmọ, ẹ ní ṣòfò ọmọ, ẹ dákun torí Ọlọ́run, gọ́fìnà, ẹ ṣàánú mi. Ọmọ mi àgbà fẹ́ ṣe exam poly àbájáde tí ó fi ṣe SAFU ló wà báyìí o, wọn ò jẹ́ kó rí ṣe o. Ẹ dákun tó Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ra àánú gbà o. Ẹ dákun tó Ọlọ́run, yín náà jèrè sí, ẹ ṣàánú mi o.
Salamu alaikum. Mo kí ọba wa ìlú Ìlọrin. Mo sì kí gómìnà wa Kwara State. Mo kí chairman wa local government wa Ìlọrin East. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi ni mo fẹ́ explain fún gbogbo yín. Ọlọ́run ó sàlámù ní mọ̀kọ́wọ́lá ká ìṣàánú wa. Tí ń ṣẹlẹ̀ ají ní òru jẹta.
Ní nǹkan bí aago 11 níjẹta ní wọ́n bá ń jáde kó máa rí gbà gbù gbà pẹ̀lú sẹ́lẹ̀gì àmà. Wọ́n já tábà yìí dé ní wọ́n wọlé gírítì wọ́n báyìí dé, wọ́n bẹ̀rẹ̀ sí sílẹ̀ kó kálọ̀kálùkù ni. Ọmọ mi tí ó bí kọ́kọ́ gbé lọ yìí, yàrá ní kọ́kọ́ já. Abdulwasiu Sọ́ọ́lì, yàrá ní kọ́kọ́ já. Wọ́n kó gbogbo báàjì owó rẹ̀ tó gbé kalẹ̀, wọ́n gbé. After àgbà wọ́n sílẹ̀kùn yàrá màmá rẹ̀, wọ́n sọ̀rọ̀ Wàsíù lọ sọ sẹ́yìn. After àgbà yẹn, wọ́n lọ sílẹ̀kùn yàrá màmá rẹ̀. Gbogbo tó náà nílé, wọ́n sáà kó wá síta. Èmi yìí náà gan mọ̀ wá nulẹ̀ ibi tí wọ́n ṣe gbìdìgbìdì wáyé dé, yọjú mọ́ yọjú wáyé dé, bí wọ́n ti wọ́ mi náà sí ọ̀dọ̀ nù. Wọ́n ṣàfihàn mi gúnlẹ̀ nínú ilé. So wọn ò tiẹ̀ já, èmi ò tiẹ̀ gbé rí léèdè tí wọ́n sọ. Wọn ò sọ Fúlàní o, wọn ò sọ òyìnbó, wọn ò sọ Haúsá. Bí wọ́n ṣe ń sọ gbé ẹ̀rọ ni àgbèrè tí wọ́n sọ, àmọ́ èdè tí wọ́n jẹ́ dìsí àwọn máa pé bòrò ni wọ́n. Àwọ̀ wọn tí mo rí, bòrò ni wọ́n, bòrò ni wọ́n.
Tó bàmí kìlò ó dọwọ́ yín. Àwọn ará Kwara wọn náà ti padà wá attack wọn, wọ́n fẹ́ ìrànlọ́wọ́, ẹ bá wa dá sí i. Ó dà pé bàbá kìlò síbẹ̀, ẹ jẹ́ ká play another video. Ah, okay.
Ṣé mo lè sọ̀rọ̀ yèyé?
Bẹ́ẹ̀ ni wípé Mr. Kilo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
Ok, ṣọ́ fẹ́ sọ? Ok, mo rí.
Mo pè wọ́n nísìnyí, ó dẹ̀ pé wọ́n kì í wọ́n máa ń jìnnà síbi tí fóònù wọn wà. That is the problem. So kán tó débẹ̀, ẹlòmíì á ti sọ̀rọ̀. Kí ló dé tẹ̀ kí n gbé fóònù yín sọ́dọ̀ yín bí tẹ́ bá wà sà? No na, ó yẹ ẹ máa sọ̀rọ̀. Ṣe bẹ́ẹ̀ mi àti yín jọ wá ṣètò ni, à ń gbọ́ yín.
Mo kí gbogbo wa lórí ìkànnì yìí. Bàbá 20, mo kí yín, mo sì kí gbogbo àwọn tó ti dáhùn sẹ́yìn. Ilé àtọ̀nà olúkúlùkù wa kò ní bàjẹ́. Kílò lórúkọ tèmi. Mo kí yín yèyé, ẹ kú ètò. Mo jẹ́ ọ̀kan lára àwọn aṣojú Ìgbòho Loyal Fans Club in Diaspora Lórí ìkànnì yìí, ìyẹn Yèyé Dára Kowé.
God bless you, bàbá. God bless you.
Akéde Oòduà one. Ṣe rí topic yìí, gbogbo wa la mọ̀ pé kò tuntun, kì í ṣe nǹkan tuntun. Ìlọrin already, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí US, Mr. US Imam. Tẹ́ bá wo má yìí, number one, lọ́ọ̀yà ni. Ẹ má dá wọn lẹ́bi. Ìdí ni wípé agbẹjọ́rò ni wọ́n, nǹkan tán pè é fún lòun wá jẹ́. Ìkejì, mo ṣèwádìí má yìí kan fúnra wọn, ó tún wọ́n jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ògbóǹtarìgì lọ́ọ̀yà, ọ̀kan lára àwọn lọ́ọ̀yà ní Ìlọrin ńbẹ̀. Then Yorùbá Fúlàní ni tàbí Fúlàní Yorùbá, àbí báwo mo ṣe fẹ́ pè é.
Ṣe ti ń gbáyé báyìí, ó ti di Yorùbá Fúlàní àti ní Yorùbá Fúlàní. Ẹ máa sọ̀rọ̀ yín bọ̀.
Haúsá Fúlàní.
Ṣe rí, number one, àkọ́kọ́, kò lè jà fún Yorùbá, òdì kejì ló máa jà fún. Ibi tó ló yà sí nìyẹn. Èkejì ni wípé máyì wọ́n pè é ní wá, nǹkan báyìí kan báyìí ló ṣẹlẹ̀, a sì fẹ́ àwọn tó sì ń gbẹnusọ fún yìí, sọ fún ẹ tó ń gbẹnusọ fún yìí. Ṣojú mo kọ́kọ́ fẹ́ béèrè ìbéèrè mẹ́ta lọ́wọ́ wọn. Ṣojú wọn fọ́ nígbà tí ọba ńlá, ọba ńlá lọ́hùn, nígbà tí wọ́n pariwo wípé bàbá yìí mọ̀ nípa terrorism tó ń ṣẹlẹ̀ ní Ọba ṣé ọba ńlá ni àbá?
Bàbá ńlá. Bàbá ńlá, bàbá ńlá.
Bàbá ńlá. Ẹ ṣé bàbá, ṣé etí wọ́n fẹ́ sọ pé etí wọn, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ pé ṣé chairman wọn sọ pé etí wọn di ni àwọn ò gbọ́ sí ńgbà yẹ? Kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé ńgbà yẹ? Then ní baba ńlá tá à ń sọ nílé kábíyèsí ńbẹ̀, wọ́n kidnap àwọn ọmọ ní ibẹ̀. Kábíyèsí ọba baba ńlá yìí, òun náà ló tún command wípé kán release àwọn ọmọ òun. Wọ́n sì release àwọn ọmọ yẹn láì gba kọ́bọ̀, láì gba anything. Ìbéèrè ẹlẹ́kẹta ni wípé kí ẹ má jẹ́ kí n lọ sọ́nà jíjìn. Kí ni ìgbésẹ̀ tí àwọn ará ibí gbé nígbà tí wọ́n tún kidnap àwọn kan tán ṣẹ̀ pariwo tán láìpẹ́ yìí? Ṣèbí wọ́n daṣọ ìborí ni?
Tí wọ́n ń pariwo pé gbà wá o, ó tẹ̀ ti da, wọ́n tẹ̀ ti ń pe kábíyèsí Emir Ìlọrin, wọ́n ti ń pè é. Ìyẹn òkùnkùn ní wúkọ́, kò wúkọ́ rí tẹ́lẹ̀. The only thing ni pé ó ń gba ṣé tiẹ̀ láti ọwọ́ AbdulRasaq Abdulrahman. Wọ́n ti ní pé àwọn ń gbé CSI lẹ́lẹ́ ẹjọ́. Yes, èmi náà support, can go ahead. Ìdí ni wípé ẹni ẹgbẹ́ CSI àti ìró ẹkùn, ẹgbẹ́ wọn lọ ilé ẹjọ́. Bẹ́yà ẹ Wá wò pé bẹ́yà ilé ẹjọ́ wa sọ pé kán disregister ìró ẹkùn ni o, àbí àárín yóò tí ì yé mi.
Kí náà ṣe?
Àárín yóò tí ì yé mi ọ̀nà tán fẹ́, torí nǹkan tán pé ìró ẹkùn lẹ́jọ́ sí àti lè fìdí rẹ̀ múlẹ̀ ní pàtó pàtó, torí ẹ wo gbogbo bí US imam yìí bí ó ṣe ṣàlàyé, bó ṣe analyse gbogbo kìíní, ẹ rí i pé wọn ò rí point kan dì mú, wọn ò rí point kan mú jáde. Point kan ṣoṣo tán mú jáde, òun náà ni wípé wọ́n ní Ìgbòho òun ló ń lé champion Yorùbá Nation tán ní pọ́n fẹ́ gba Ìlọrin. Ńbo ni wọ́n ti kí wọ́n produce evidence ibi tí Sunday Igboho tó ti sọ wípé, torí mo ti ń bá máa bọ̀ láti ìgbà tó ti dìde, tó ti jáde, ní ìtí ìríbi tó ti ń sọ wípé òun fẹ́ wá gba Ìlọrin mọ́ ẹnìkan lọ́wọ́. Yorùbá ló ń pè Yorùbá ní Ìlọrin.
A fẹ́ dá dúró là
Nǹkan tó máa ń sọ nìyẹn. Nǹkan tó máa ń tẹnumọ́, tó sì máa ń tẹnumọ́, tó sì ń tẹnumọ́ títí dì sí pé ara ilẹ̀ Yorùbá ní Ìlọrin àti ní Kwara State àti Kogi State. So wọn ò sì lè, ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìlọrin tá à ń sọ yìí, yèyé.
Yes, sir.
Bóyá mo mọ̀ pé ẹ máa mọ Adó Èkìtì very well dáadáa. Bíi pé kéèyàn máa sọ wípé ọba ìwé o, ó ti pàṣẹ wípé ẹnìkan o kò gbọdọ̀ wọ ìpínlẹ̀ Èkìtì. Ẹ máa gbọ́, ṣé ó ṣeé ṣe ni níbi tó ti ń jọba ìwé ní ìpínlẹ̀ Adó Èkìtì, kó wá máa fi ilẹ̀ ìfidà halẹ̀ gàrà ní ìlú ti tèmi wípé ẹnìkan o kò gbọdọ̀ wá sí, tó jẹ́ pọ̀ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà? Ẹ wo gbogbo bí Kwara State ṣe tó yìí, local government mẹ́ta péré ni Fúlàní ní. Nínú local government mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó dẹ̀ lójú bí tẹ́ ti lè bá Fúlàní, torí wípé Ìlọrin yìí gangan ni major local government wọn. Then ẹlẹ́ẹ̀kejì, lára àìsọ̀rọ̀ ọ̀rọ̀ mi ni wípé ìjẹ́ tí ẹ ṣàkíyèsí wípé látọjọ́ tí àwọn Fúlàní, àwọn bòròró, gbogbo wọn tán ti ń pààyàn, tán ti ṣe gbá, tán ti bọ́ǹbù ṣe gbogbo yìí, ìjẹ́ lè mọ̀ pé wọn kì í pa Fúlàní ẹlẹgbẹ́ wọn ṣá?
Gbogbo ẹ̀ là ń rí.
Ẹ jẹ́ kí n direct àwọn Haúsá ní gbogbo ilẹ̀ Haúsá tẹ̀rí yẹ, àwọn Haúsá ni wọ́n bọ́ǹbù o, tí wọ́n ń pa o lọ́tún lọ́sì o, kì í ṣe Fúlàní ẹlẹgbẹ́ wọn o.
Àwọn Haúsá ti pariwo síta báyìí.
Kì í ṣe, ok, àwọn náà ti pariwo síta.
Ẹ wọ́n ní àwọn náà pa pé Fúlàní ò pa Fúlàní, Haúsá wọ́n náà ti wọ́n ní there is Hausa genocide in the northern part of Nigeria, kì í ṣe Christian genocide.
Mo jókòó, mo gbá research lérí kan. Mo jókòó, mo gbá research látàyè Almadi Sheriff kìíní kan, Sheriff, former governor of Borno State, Almadi bẹ́yà Almadi àbí kan Sheriff máa yìí, òun gangan gangan ló gbé ògo Boko Haram jáde tí ó fi tanlẹ̀, tó fi kálékáko di èní eléni báyìí ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n pa tí ò dá sí àwọn Haúsá yẹn bẹ́ẹ̀. So tán bá ti pa Haúsá tán, wọ́n bọ̀ ní ìgbésẹ̀ tán fẹ́ gbé ni wípé wọ́n ti ṣẹ́gun Haúsá, àwọn fẹ́ wá ṣẹ́gun Yorùbá, kó tó di wípé Ọlọ́run ọba mi ọlọ́jọ́ ìní ó bá wa gbé. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo wa la against wọn nígbà yẹ, ìyẹ bàbá Tinubu, bó tilẹ̀ jẹ́ pé gbogbo wa la against wọn, òun ni bàbá wa fi ṣe áńgẹ́lì lẹ́nìí. Tí kì í bá ṣe ti bàbá Tinubu ni, kò sẹ́ni tó tójú àwọn arábí wò, kò sẹ́ni tó tó mílẹ̀gbẹ́ wọn. Ṣùgbọ́n Ọlọ́run bá wa bà gbogbo àjẹ́dà wọn, Ọlọ́run bá wa bàjẹ́. So láì fàrọ̀gùn, ṣe rí àkọ́kọ́, ẹ má yọ̀jọ̀ gbogbo àwọn tí ń yọ̀ lórí ọ̀rọ̀ kí náà porúkọ tí Ṣèyí Mákindé ṣe rà dé.
Drone. Drone.
Yes, Bẹ́ẹ̀ ni.
surveillance jet. Kí ló dé tẹ́ ṣe sọ bẹ́ẹ̀, bàbá?
Ṣe rí, ẹ ṣe màá ṣàlàyé fún yín. Ṣe rí Ṣèyí Mákindé, politics tó ń play ó yé o.
Brother Kilo.
Àwọn ṣe rí ìdí tí kinní yẹn, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ṣe rí gbígbé jáde tí kinní gbé jáde, kì í ṣe pé bàbá ẹ pé Ṣèyí Mákindé ó fẹnu fẹ́dọ̀ gbé jáde o. Àwọn APC Ọ̀yọ́ State ló finá mọ́ o. Ta ní pé ó máa wá jẹ́jọ́, pé ó máa wá jẹ́jọ́ ₦7.7 billion yẹ. Òun ló fà á o.
Tán wá sáré lọ rà á.
Nǹkan tó fà á nìyẹn o.
Ṣé rí gbogbo ẹni tí ò bá mọ bí kan ṣe bí kíní ṣe ń lọ, ẹ̀kan tanra yín lábẹ́lẹ̀ ni pé Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, ẹ̀kan tanra yín ni. Ó gbà tó sọ wípé òun fẹ́ lọ pé àwọn international láti wá intervene lérí àwọn ọmọ tí wọ́n kó ní school yẹn. Àwọn eléyìí wá sọ fún pé wàá kọ́kọ́ fi ra ilẹ̀ náà wípé ₦7.7 billion tó sọ pé ó fẹ́ fi ra jet.
So a fẹ́ rí jet yẹn, bẹ́ẹ̀ ni.
So ìwọ ni kọ́kọ́ submit ara ẹ. Ibi tí Ṣèyí Mákindé kọ́kọ́ dákẹ́ nìyẹn, kò dé wá sọ̀rọ̀ títí títí tí drone fi dé. Kì í ṣe pé game ló ń play náà, ó ń play game ni. So kẹ́nìkan tó
Ìsìn tí drone ti land.
Èmi gbá research tèmi débẹ̀ ni.
Ok, a jẹ́ wípé nígbà tí ìgbà tó ti wá deliver drone nísìn.
Wípé research olùkọ́ débẹ̀ tí o fi gẹ́.
A ò ní rí jù báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.